Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Despite mo sọ pé mo wà lọ́lídẹ̀ẹ́, ẹ tún ṣì ń worry, ẹ tún ṣì ń dààmú mi, gbé nǹkan wá bá mi. That's fine. Ọlọ́run má ṣe wá ní ẹni tí ayé ò ní dá sí mọ́. Ẹ má mú ẹjọ́ wòlíì àbí òjíṣẹ́ Ọlọ́run kan wá bá mi. It's just like bẹ́ẹ̀ ṣe mẹ́jọ wòlíì yẹn, ó dó lágbájá, ó dó tàmẹ̀dù, ẹ ó ṣe kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ̀ ń kó orí burúkú, ẹ̀yin lẹ̀ ń kó wàhálà bá àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí. Òjíṣẹ́ Ọlọ́run tó bá lóun jójíṣẹ́ Ọlọ́run, tí obìnrin pọ́n mọ́ínmọ́ín ìfùrọ̀ tó dẹ̀ pọ́n ọmú wá sí church, tí ò wọṣọ tó ní àlùbáríkà nínú, àbí tó wọ sùtánà, àbí tó wọṣọ aṣọ àdúrà tí ò ní àlùbáríkà nínú, ìwọ fúnra ara ẹ ló fọwọ́ ara ẹ wá oko wòlíì. Wòlíì ò kì í ṣe àkókò, òjíṣẹ́ Ọlọ́run ò ń ṣe àkókò. The same thing goes to ọkọ ilé tó ń mú ọ̀rẹ́ tó pọ́n ọmú lọ bá nílé. Olórí burúkú ọkùnrin ló máa rí ọmú lọ́fẹ̀ẹ́ lófò tí okó ẹ̀ ò ní le. Wòlíì ò yàtọ̀ sí ọkùnrin ìta gbangba, mò ń sọ fún yín. Òjíṣẹ́ Ọlọ́run ò yàtọ̀ sí ọkùnrin ìta gbangba, pàápàá nǹkan tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ń dé mọ́ra ó pọ̀. Ṣe rí òjíṣẹ́ Ọlọ́run yẹn, ẹ fi ń kó bá ọ̀wọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni. Ìwọ obìnrin tó wọ aṣọ tó pọ́n ọmú, tó pọ́n fùrọ̀ lọ sínú church, kí ni nǹkan tó wà lọ́kàn ẹ, kí ló fẹ́ fi achieve? Ìwọ obìnrin tó wọ sùtánà tí wọ́n rí gbogbo lines bra ẹ àti pátá ẹ nínú ẹ, kí ni nǹkan tó fẹ́ fi achieve? Ṣebí tóbìnrin bá wọ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ yín wèrè kan ẹ ní mo wọ̀ ọ́ nítorí pé láti suit ara mi, láti satisfy ara mi ni. O ò rí aṣọ tó cover ìhòòhò ẹ láti satisfy ara ẹ. O ò rí aṣọ tó cover àǹfààní ẹ láti beautify ara ẹ. Ó ṣe jẹ́ pé aṣọ tó máa fi ọmú lẹ̀, tó máa fi fùrọ̀ lẹ̀, òun nìkan ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin wèrè lè wọ̀ lọ sí church láti beautify ara yín. Òun ni ẹ̀yin ọ̀rẹ́ lè wọ̀ lọ sílé ìyá ọkọ ọ̀rẹ́ yín láti beautify ara yín. Ọmọ ò kì í dáràn kó má kí apẹ́ ẹ̀ má lè kà. Tẹ́ ẹ bá nǹkan tó bá ti mú yín wọ aṣọ tó wà provocative lọ sọ́dọ̀ wòlíì, bó bá doyin ó doyin jẹ ni. Wòlíì gan tí ò bá doyin, tí okó ẹ̀ ò bá le nígbà tí ẹ wọ aṣọ tó wà provocative, tó fi ọmúlẹ̀, tó fọ fùrọ́lẹ̀, tí ò tawọ́ sí yín, ó ti ní mental problem, ara ẹ̀ ò pé mọ́. Òjíṣẹ́ Ọlọ́run tó jókòó tiẹ̀ ní church, àwọn aṣọ tó máa ń wọ̀ lọ sójíṣẹ́ tó yẹ kéèyàn máa wọ̀ lọ sí church, nígbà àwọn aṣọ tó múyàn súnmọ́ Ọlọ́run ni. Ṣe báyọ̀ àwọn aṣọ tó múyàn rántí òkè ọ̀run ni. Ẹ̀yin wèrè kan, ẹ̀ fi fùrọ́lẹ̀, ẹ̀ fọmúlẹ̀, ẹ̀ wá máa sọ wípé ẹ wọ̀ láti beautify ara yín ni. Obìnrin tó fi tó mọ̀ọ́mọ̀ múra, tó múra half naked, ìwù nǹkan tó wà lọ́kàn ẹ̀ ni wípé kọkùnrin rí kó ṣe n tó wà lọ́kàn ẹ̀ nìyẹn. Ẹ kó sì dànù, ẹ má máa wá sọ lédè wípé mo wọ̀ láti beautify ara mi. Ó raṣọ tó cover ara ẹ̀ láti beautify ara ẹ̀. Ìwọ tó wọṣọ tó fi ọmú lẹ̀, ó mọ̀ọ́mọ̀ wọ̀ láti provoke ọkùnrin ni. Kò sóbìnrin kan tó wọṣọ tó fi ọmú lẹ̀ láti provoke obìnrin ẹgbẹ́. Even àwọn tó bá jẹ́ lesbian, àwọn ló ń cover ara jù, torí lesbian ò fẹ́ kọkùnrin wo òun, kò fẹ́ kọkùnrin wo òun, obìnrin ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ kó wo òun. So ìwọ tó faṣọ tó fi ọmú lẹ̀, tó fọyàn lẹ̀, kò sí nǹkan kan, ó fẹ́ fi provoke okó ọkùnrin ni. So tó bá provoke okó pastor tí ò bá dó ẹ, ó ti ní mental problem. As far as I'm concerned, Ọlọ́run nìkan ló mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ má wàá sọ fún mi nǹkan tó lè wá sọ fún mi, bóyá tó wọ aṣọ, ó wọ aṣọ ìyá ń re church, ó wọ aṣọ ọkọ̀ ìgbàlà kẹ́yìn, pásítọ̀ wá kí ẹ mọ́lẹ̀. Even though tí ìwọṣọ ọkọ̀ ìgbàlà kẹ́yìn gan, oko pásítọ̀ ṣì ń le. Látọ́ máa wá sọ wípé ó wọ aṣọ tó fi ọmú lẹ̀, Tó fi fùrọ́lẹ̀, tí wọ́n dẹ̀ rí pé ọmú ẹ ó gbé ìkámọ̀ bẹ́nu, tó rí pé fùrọ̀ ẹ ò ṣe é rùkú lẹ́yìn, ẹ ti ya wèrè sẹ́ẹ̀. Ẹ fà wọn pastors yìí lẹ̀. Tẹ bá ti gbọ́ pé wọ́n dóbò, ìwọ ọmọ ọ̀jọ́, níbo ló gbéra ẹ sí? Báwo ló ṣe tọ́jú ara ẹ? Báwo ló ṣe para mọ́ sí? Obìnrin, owó obìnrin tó ní pé wọ́n dú ọkọ ẹ, ó dú ọ̀rẹ́ ẹ, irú ọmú wo ni ọ̀rẹ́ ẹ ní? Báwo ló ṣe fi ọmú ṣeré, ọmú ọ̀rẹ́ ẹ ṣeré níwájú ọkọ ẹ? Ìmúra wo ni ọ̀rẹ́ ẹ mú wá sílé ẹ? Ìmúra wo ló ń mú tẹjọ́ jáde nígbà tí wà tọ̀rẹ́ ẹ bá jọ jáde, tí ọkọ ẹ ti sọ fún ẹ pé òun fẹ́ kó wà sẹ́ksì, òun jẹ́ kiri kan, tó ń múra bí olórí burúkú, tí ọ̀rẹ́ ẹ tẹ̀dẹ̀ ń mú jáde tó ń múra bí ọkọ ẹ ṣe fẹ́? Wọ́n dóra wọn, wọ́n dóra wọn jẹ ni. Wọ́n dóra wọn, wọ́n dóra wọn jẹ ni. Mo sọ fún yín wípé àgádágodo tó lè mú okó ò sí, ọlọ́pàá tó lè ti okó sínú ìdè kò sí. Tẹ bá ti tírígà ẹ̀, dandan ni kó jà. Kì í dé bá dẹ̀ ti jà báyìí, bó bá ti nàró tán tó fẹ́ jà, bí ò bá ṣẹ́gun òbò kò ní rọ jẹ́jẹ́. Ẹ kó sì dànù. Mo wà lọ́lídé, àwọn ọ̀rọ̀ yẹn má wàá máa fi disturb mi. Ẹ pásítọ̀ kìnnì kan kìnnì kan, pásítọ̀ kí lọmọ ọ̀jọ́ wọ̀ lọ bá pásítọ̀? Ṣé pásítọ̀ kúkó ni? Ẹ ọ̀rẹ́ mi dóyàwó mi, ọkọ mi dó ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi gbóbòlẹ̀, ọ̀rẹ́ ẹ tó gbóbòlẹ̀, ọmọ tó ti dókó gbẹ̀yìn. Ṣé o mọ ọdún tó ti dókó gbẹ̀yìn? Ṣé o mọ bóyá o ti ṣáìsì oko abẹ́ ọkọ ẹ̀? Kí ni wọ́n fi, kí ni láǹkẹ́ ẹ ṣeré nídìí ẹ̀yìn fún? Láǹkẹ́ ẹ̀bìtì tó pa láǹkẹ́ ò jẹ̀bi, àbá ọ̀nà ṣe máa pọ̀. Kí ni ọmọ láǹkẹ́, kí ló lọ ṣeré nídìí ẹ̀yìn? Kí ló lọ ṣeré nídìí ẹ̀yìn fún? Ìwọ tó mọ́ra mú, tó wá lọ mú ọkọ, tó wá lọ mú ọ̀rẹ́ tó mọyàn pọ́n lọ síwájú ọ̀rẹ́, wọn á ti dóra wọn jẹ tán kí ọkàn wọn tó balẹ̀. Mo ń lọ, mo ń bọ̀, ní tí ì dé. Ẹ káàárọ̀.